Ìka méjì ẹ̀bà rere babaláwo náà ló dífá fún náà. Iná sọkún pé wà wọn yọrí ẹbọláwo ní kó lọ gbèsè. Ẹ̀bà sílọ̀sílọ̀ babaláwo ológòjìgọ̀lọ̀ ló ṣe fá fún ológòjìgọ̀lọ̀. Ìgbà tí ń múre gbogbo làmú bọ́ ẹbọláwo ní kó lọ gbèsè. Ẹ̀bà rẹ̀rẹ̀ babaláwo àdàn ló ṣe fá fún àdàn. Àdán onífìlà ẹ̀tú. Ìgbà tí ń fomi ojú sògbèrè ọmọ ẹbọláwo ní kó lọ gbèsè. Ẹ̀bà góńgó babaláwo òkè ló dífá fún òkè. Òkè lóun yọrí ju gbogbo ẹgbẹ́ òun yòókù lọ, wọ́n ní ọ̀kadà lẹ̀ bọ́ ni kò ṣe. Màsín adífáfá pàṣá tí sọkọ aṣọ. Màsín adífá fún ẹlẹ́mọ̀ṣọ́ ọmọ abúra kàrúkù. Ọmọ ẹ̀yẹ kan ẹ̀yẹ kan tó gorí òsè tí gbọ̀n wò wéré jẹ́ẹ́jẹ́. Ọ̀pẹ́ rẹ̀ abòṣù lọ́nlọ́. Bẹ́ẹ̀ pa mí èmi ò ní kú. Ẹrẹpẹ ni mo sùn, ẹrẹpẹ ni mo dìde. Kókó àjùbà wọn ọ̀sà ìparadà. Òfin òjèrè ẹ̀rì lépo. Ọlọ́jẹ̀ èjìkàsì ẹ̀rì níyọ̀. Tẹ́lẹ̀ olú ni wọ́n ṣe fá fún. Eléyìí tí sáwọ́ àṣà. Ìgbà títí rìn ní kọ̀kọ̀. Lọ́jọ́ títí rìn ní ìbábá. Wọ́n lọ́dún ọdún ní ọ̀dàwọ̀ àtàlẹ̀dẹ́ gbangba ẹ̀bọ̀làwọ́ ní kọ́ lọ gbèsè. Lọ́wọ́ kan àwọn súkúsúkú ńlọbìnrin lọ́kúrú. Wọ̀nyí wọ̀nyí lóbìnrin lọ́jì. Òjì tí ò kúnná lẹ́lẹ́dẹ̀ wàrún. Igúnnugún mumi agbada tí à ń rere. Ọmú niyì obìnrin, ọ̀fun ni fún àwọn akùnyùngbà. Adébá fún elébùté tí ṣàwọ̀ ayé. Àwọn arẹlẹ ọlọ́fin lọ́rẹ̀ẹ́ gbàbọ ẹ̀bọ̀làwọ́ ní kọ́ lọ gbèsè. Abùfódù kẹ̀kẹ́ tí ṣàwọ̀ òde ọ̀run. Àwọn náà rẹlẹ ọlọ́fin lọ́rẹ̀ẹ́ gbàbọ ẹ̀bọ̀làwọ́ ní kọ́ lọ gbèsè. Elébùté gbójú ilé wọlé. Ọláboyún lè yọ bọ́kùnrin. Odò kẹ̀kẹ́ gbẹ̀yìn kùnlé wọlé. Ọláboyún lè yọ bóbìnrin. Aboyún bí ọba kọ ọba bo. Ìjẹ́ ifá elébùté ṣẹ tódò kẹ̀kẹ́ ṣiṣẹ́. Awo rere ńlọdù kẹ̀kẹ́. Ẹni tí odò ifá ìka lọ́tún ìka ló sì bá bí. Ifá pé ojú re ń pọ́n eléyìí. Ifá pé bí ojú ajé ṣe ń pọ́n, lójú aya ń pọ́n, lójú ọmọ ń pọ́n, lójú re gbogbo ń pọ́n eléyìí. Ifá pé kó rúbọ o, kó má bàa mú àmúbọ́. Ẹ̀rí iná tí ifá ń sọ nínú odù yìí, òun ni ojú rẹ̀ ń pọ́n, ìwà òun lè yọ, iná ni iná ń dáfá sí. Wọ́n ní kí iná rúbọ, kí wàá rẹ̀ ó lè bá a yọ. Iná rúbọ. Ológbò jígọ̀lọ̀, òun náà mú okùn fi kún èjì. Oore tí ń bọ́ mọ́ òun lọ́wọ́ yìí, òun ò má mú bóore. Iná ni ológbò jígọ̀lọ̀ ń dáfá sí. Wọ́n ní kí ológbò jígọ̀lọ̀ náà wọ́n ní kó rúbọ, pé ire ò ní máa bọ́mọ lọ́wọ́. Ológbò jígọ̀lọ̀ kò jiyàn, ó rúbọ. Àdán òun lè dọ́lọ́mọ, ìlàdán ń dáfá sí. Wọ́n ní ká dán rúbọ pé yọ dọ́lọ́mọ. Àdán náà ò jiyàn, ó kó wọn ẹbọ lẹ̀ ó rúbọ. Àdán di ọlọ́mọ. Òkè náà mú òkun fi pẹ̀lú èjì. Òun yọrí ju gbogbo ẹgbẹ́ òun lọ. Iná ni òkè ń dáfá sí. Wọ́n ní kí òkè ó rúbọ. Òkè ò jiyàn, òkè náà rúbọ. Òkè yọrí ju gbogbo ẹgbẹ́ rẹ̀ lọ. Fápẹ́ àwọn mẹ́rin kan nù tó jẹ́ pé ire tó ń kálukú wọn ń wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fápẹ́ kí wọ́n jọ pawọ́pọ̀ kí wọ́n jọ rúbọ fáyìí, kó oore náà lè bá a tó wọn lọ́wọ́. Pàápàá fápẹ́ kí eléyìí ó rúbọ, kí gbogbo ohun tí bá ti ń sọ tàbí gbogbo ohun tí bá ti ń ṣe kó bá máa ṣẹ, kí ohun tó bá ti dáwọ́lé kó bá máa yọrí sí ohun rere, kí eléyìí ọba máa máa mú bóore, kí eléyìí ọba máa ràgàn kó lè bá a dọ́lọ́pọ̀ oore. Fápẹ́ bọ ni kó rú, fápẹ́ kó ṣètùtù ẹ̀ẹ́n, fápẹ́ bóyá arìnrìn àjò lélẹ́yìí àbí wọ́n pè síbì kan, fápẹ́ kó ṣètùtù kó lè bá a bá oore ń bẹ̀ ẹ̀ẹ́n, fápẹ́ ayé ọmọ fojú pé ẹni tí ń parọ́ wọn mọ̀ fi wò ó, fápẹ́ kó ṣètùtù bẹ́ẹ̀ kí eléyìí ó sì jẹ́ olóòótọ́, kó máa sòótọ́ lóòrèkóòrè. Ohun tó bá ti rí ni kó máa pòun rí, ìtí ọba rí kó máa pòun rí. Ẹ̀ bá pòun ò ní jẹ́ kó rọ́ràn, bá pòun ò sì ní jẹ́ kó kàgbákò ayé, bá pòun wá pèrè méjì méjì fún ẹni tí a dá ìka méjì fún. Akarakara ojú kànga ni ò ṣeé gbámú, ọ̀kánjú èèyàn ní wògbẹ́yànyàn. Ejò ní ọkọ́ máa tẹ̀ lẹ́yìn yọ̀yọ̀yọ̀ kọ́ máa jẹ kákó. Adébáfún kéré nàṣì tí ó pé 18 ọdún láyé tí ó ṣe lé ní. Ẹbọ wọn ni kò ṣe. Ìjẹ́ 20 ọdún lónìí àwa ò ní kú. Ṣáṣára o kì í kúkú ọ̀rọ̀ wọ̀ ṣáṣára. Ìjẹ́ 20 ọdún lónìí àwa ò ní kú. Ṣáṣára o kì í kúkú ọ̀rọ̀ wọ̀ ṣáṣára. Ẹni tí odò ifá ìka lọ́tún ìka ní ọwọ́ òsì bá bí. Ifá pòǹpẹ̀rẹ̀ láìkú Ifá pé eléyìí ọmọ arúbọ ẹ̀mí gígùn. Ifá pé yóò dàgbà, yóò dògbó. Ẹ̀rí kéré ìnàsì òun ni ó sùn làpẹ́ sọ ẹ̀mí òun gùn ìní ń dáfá sí. Wọ́n ní kí ó rúbọ o, kò sì jiyàn, ó rúbọ, ó rúbọ tán. Wọ́n ṣe àyájọ́ Ifá fún ní ha àti bẹ̀rùn. Bó ṣe di pé ẹ̀mí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gùnnu. Pápẹ́lẹ́ yóò dàgbà, yóò dògbó. Pápẹ́ tí aláàárẹ̀ bá ń bẹ̀ ń bẹ̀rùn àbí aláìsàn la sì dá fún. Pápẹ́ kí arúbọ fún, kárúbọ ẹ̀mí fún, pápẹ́ kú ò ní pa á, pápárún ó sì ní gbèdè lójú ìka méjì. Ọpẹ́lọpẹ́ èjìká tí ò jẹ́ kẹ́wù ọ̀bọ, ọpẹ́lọpẹ́ kárí bàbá rẹ̀ bí ní lọ́mọ adébáwọn oníkàmọ́gùn ọmọ afọ̀sẹ́yìn ṣé wí bọ́. Kí là bọ́rí wà nílé wa ọ̀sányìn ńlá bọ́rí wà nílé wa. Ẹni tí a bá dá odò Ifá ìka méjì fún, Ifá pé òòṣà kan nu nídìílé wọn tí wọ́n ń ṣe, wọ́n fi kọ́ lọ́ọ́ béèrè, kó sì béèrè ohun tí òòṣà yìí gbà, kó bọ òòṣà yìí dáadáa. Ẹ ọ̀sán yìí nífà pé Ifá pé kọ́ lọ́ọ́ bọ́ dáadáa, fáfi kó lè bá a lani, fáfi kó lè bá a dẹni àpèsè ni níbi tí a ti gbé dá ìka méjì. Ẹ̀rí oníkàmọ́gùn òun ni ń gbogbo ọ̀lọ́ déédéé fún àbẹ́rẹ́ ẹ̀yìn ọkà pọ́nlẹ̀ ọ̀tẹ̀ alẹ̀. Kí lòun ṣe táyé òun fi bẹ̀rẹ̀ sí tùbà túṣẹ́? Wọ́n dáfá àrífá méjì, àrí ọmọ ìka lọ́tún, ìka ní ọwọ́ òsì. Wọ́n ní kí oníkàmọ́gùn, wọ́n ní kí kọ́lọ̀ bọ ìṣẹ̀dá bàbẹ́ ẹ̀, kó sì bọ ọ̀sán yìí. Oníkàmọ́gùn òjìyàn, ó bọ ìlẹ́dàá bàbẹ́ ẹ̀, ó sì bọ ọ̀sán yìí. Ó sì di pé ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní tùbà, ó bẹ̀rẹ̀ sí ní tùṣẹ́ fún un. Wá pé kí eléyìí ó lọ bọ ìṣẹ̀dá bàbá tó bí ẹ̀, wá pé kí gbogbo ogun tí ń jà kó lè bá a ṣẹ́. Ó wá tán ìjó níjó ayọ̀ níyọ̀ ìyẹn wa wó yìí fá ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn ọpẹ́lọpẹ́ èjìká tí òjì kẹwọ́ ọbọ, ọpẹ́lọpẹ́ kárí bàbá rẹ̀ bí ní lọ́mọ adébá fún oníkàmọ́gùn ọmọ afọ̀sányìn ṣéwín bọ́. Kí là bọ́rí wà nílé wa ọ̀sányìn ńlá bọ́rí wà nílé wa. Ìyá wọn gbákagbáka, bàbá wọn kàkà gbájà, ẹ̀gbọ́n wọn kàkà gbárọ́. Adébá fún oníkàmọ́gùn níbi wọ́n gbé fakárúbọ nítorí re ẹ̀bọ wọn ni wọ́n ṣe, wọ́n sì gbẹ́bọ níbẹ̀, wọ́n rúbọ. Ibi lọ lónìí o, ibi lọ akíka kàṣà ìkábi kúrò akíka. Ẹni tí a bá dá odò Ifá ìka méjì fún, Ifá pé ojú rẹ̀ ní pọ́n eléyìí. Ifá pé àwọn ogun kan nìní tí ń da omi àlàáfíà eléyìí rú. Ifá pé kó rúbọ, kó sì tọ́jú ẹran akíka kó fi kún ẹbọ, kí ibi tí ń jà kó lè bá a kúrò, kiri ó lè bá a láǹfààní àti wọlé tọ̀ ọ́ lójú ìka méjì. Ẹ̀rí oníkàmọ́gùn òun ni ohun gbogbo ni ọ̀rọ̀ gbọ́ fún. Oúnjẹ tí ọ̀sán kò bá tàárọ̀, tàárọ̀ bá tọ̀sán. Ó wá mú okùn òfin pẹ̀lú èjì. Òun dẹni yìí, òun rí jẹ, òun rí mu, òun rí ná, òun rí lò, òun ọ̀wáyé asán náà ní ń dáfá sí. Wọn ní kí orúbọ pé kó tọ́jú ẹran aka kó fi kún ẹbọ rú. Ó ṣe bẹ́ẹ̀ níjọ́ kínní àná, wọ́n ṣe àyájọ́ Ifá fún. Ó ṣe di pé ayé bẹ̀rẹ̀ sí ní yẹnu, òun náà bẹ̀rẹ̀ sí ní dẹni yìí, ó bẹ̀rẹ̀ sí ní dẹni ẹ̀yẹ. Ọwọ́ atán ijó níjó ayọ̀ níyọ̀ ìyẹn àwa wó ifá ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn ìyá wọn gbákagbáka, bàbá wọn kàkà bájà, ẹ̀gbọ́n wọn kàkà gbárọ́. Adébá fún wọn ní kàmógùn níbi wọ́n gbé fakárúbọ nítorí re ẹ̀bọ wọn ní kí wọ́n ṣe, wọ́n sì gbẹ́bọ níbẹ̀, wọ́n rúbọ. Ibi lọ lónìí o, ibi lọ akíka kàṣà ìkábí kúrò akíka. Èkéní ìka, èkejì ìka, ìgbà káàdì méjì lódòdó. Adébáfẹ́ dun ẹlẹ́yinjú ẹgẹ́ ìgbà tí fomi ojú sògbèrè ire ẹbọ làwọn ní kò ṣe ìjẹ́ ọ̀wọ́ rere labẹ́dun bẹ́ẹ̀ lẹ́dún ó nìkan rìn. Ifá pé òun péré ọkọ̀ fún ẹni tí a dá ìka méjì fún. Ifá pé kélé yọ lọ bọ olúwẹ̀rí kó lọ mọ ohun tí olúwẹ̀rí gbà bìtàrí gbé dá ìka méjì. Ifá pé kó sì máa bọ òun fá dáadáa, bẹ́ẹ̀ kó máa bọ olúwẹ̀rí. Ifá pé kò ní sàṣetì. Ifá pé ọlọ́pọ̀ oore ni. Ifá pé kó rúbọ àpésìn. Ifá pé káyé ó lè ba àpésìn, kó má bàa dánìkàn sáyé. Ifá pé kò ní dánìkàn sáyé o. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe.